Wa là á dàgbà tá a máa dalẹ̀ o. Bákan náà, mo kí kábíyèsí wa nílẹ̀ tá a wà yìí, bàbá wa Olúpàkó tìlú Ṣàárẹ̀, ti ilẹ̀ Ṣàárẹ̀ lápapọ̀ nílé àti lóko. Kábíyèsí tí màá fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Bàbá, orí ìdọ̀bálẹ̀ mo wà báyìí tó pé àìdúró kọ́ba. Nílẹ̀ Yorùbá, a máa ń dọ̀bálẹ̀ fọ́ba ni. Orí ìdọ̀bálẹ̀ mo wà, kábíyèsí o. Bàbá wa Usman Haruna Suleiman, bàbá, kẹ́ ẹ pẹ́ fún wa o. Ìlú Fẹ́mi lóyè Adégbìtẹ́ ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Bàbá arọ́bàfín lọ́ba apá. Mi ò rọ́bàfín o, mo súnmọ́ ba níwọ̀n 600, èmi jìnnà sí kábíyèsí níwọ̀n 800. Bàbá, kẹ́ ẹ pẹ́ fún wa. Onípàkó ti ilẹ̀ Ṣàárẹ̀ níbi tá a wà báyìí. Bàbá ní a máa lọ kẹ́tò gbogbo bẹ̀rẹ̀ wípé kò ní sí nǹkan kan. Ẹ pẹ́ fún wa o bàbá. Kókó bí ọ̀tá nìyẹn, bàbá Olúpàkó ló ń jẹ́ bẹ́ẹ̀. Àpátápàrà tí ń para rẹ̀ lájùbà, kábíyèsí Olúpàkó tilẹ̀ Ṣàárẹ̀ ni. Mo kí yín kábíyèsí. Oníṣòkòtò péńpé tí ń pẹlẹ́wù ẹ̀tù ránṣẹ́, bàbá, mo kí yín o. Kí ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí rùkẹ̀rẹ̀ kó dókínní. Nípa bẹ́ẹ̀, mo fi ti bàbá wa kí gbogbo olóyè ìlú Ṣàárẹ̀ pátápátá, gbogbo òjíṣẹ́ Ọlọ́run nílùú yìí, gbogbo àwọn àfáà, gbogbo àwọn ẹlẹ́sìn àbáláyé pátá ni mo kí o, torí pé bí ọmọdé bá ṣèbà àgbà, wọn láròkò dalẹ́ ni. Ẹ jẹ́ ká pẹ́ o. Kò sí méjì tí a wá ṣe ń bì lónìí ju pé a wá ṣẹ̀yẹ màmá wa lọ. Ètò ẹni ọmọ sí la wá ṣe yìí. Kò sí ẹnu jẹ́ nítorí pé màmá wa wọn ò ṣánkú. Màmá ti pọ̀ wá ná kí wọ́n tó ṣe ó dìgbà ó ṣe. Ọlọ́run jáwa náà ò pẹ́ ká pẹ́ ju màmá wa lọ.
Adoration. We declare this program, the reception program, open in the name of the Father, in the name of the Son, and in the name of the Holy Ghost. We decree and declare that every agenda of the enemies concerning this program is command rendered useless in the name of Jesus. Let your name alone be glorified at the end of this program. Thank you, Master of the whole universe. In Jesus' mighty name we have prayed. Amen. Hallelujah.
Ẹ ṣe dádì, ṣókí ni bàbá ṣe, ṣùgbọ́n bí wọ́n ṣe ṣe ṣókí yẹn, Ọlọ́run ti gbọ́ dẹ̀ ti gbà bẹ́ẹ̀. Àwa tá a bá gbà bẹ́ẹ̀, ẹja juwọ́ báyìí sọlọ́run. Bá àbá ṣáà lè sọ̀rọ̀, á ṣáà lè náwó sókè. Òkè, mo rí ọ̀pọ̀lọpọ̀ alààyè níbí tí wọ́n mọ rírì Ọlọ́run. Ọlọ́run ò ní gbọ́wọ́ wa o, kò ní gba ẹ̀yà ara wa kankan lágbára Elédùmarè. Mo ti gbọ́ ṣáájú òní yìí wípé ẹnìkan wà tó máa kí oríkì màmá wa. Bí wọ́n bá ti wà ń bí, ẹ dákun, ẹ lè yọjú sí mi wá, ẹ yọjú sí mi tó bá ṣe díẹ̀. Ẹ má jò pẹ́ o. À bẹ̀rẹ̀ ijó jíjó yẹn náà nìyẹn, ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀, a ti fa ètò yìí lé Ọlọ́run lọ́wọ́. A tún wá fẹ́ ṣe àfihàn àwọn tí wọ́n á bá wa di ohun gbogbo mú ń bí. We have the chairman and the chairperson tá a fẹ́ gbé ètò yìí lé lọ́wọ́ lónìí, and I want to believe they are here now.
Alága àti alágabìnrin lónìí, a fẹ́ pè wọ́n. Bó tilẹ̀ jẹ́ pé mi ò rò pé special seat wà fún wa tí wọ́n ti pèsè, mi ò mọ̀ ní o. Bá bá dẹ̀ wà, àwa tá a máa mú wọn lọ sí àyè wọn. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣètò yẹn tí mo bá ti ń pè wọ́n. Mà ni màá kọ́kọ́ pè, nítorí pé ibi tí a bá pè lórí a kì í ní alága òní. Ẹ jẹ́ bá mi fún bàbá látẹ̀wọ́, olóyè àgbà, olóyè gíga Ọlátọ̀míwá Ọláníyì. Bàbá ló ń bọ̀ yìí. Ẹ bá ń ṣe bàbá o. Ṣáwa èèyàn tí ì dé ni ṣé bá ti dé ibì kan mo lọ ń jò níyì. Wọ́n ní ẹ bá ti bẹ̀rẹ̀ ètò, àwọn èèyàn tí ì sí ń kalẹ̀. Mo ní àà, èmi dẹ̀ ń wẹ̀rọ rẹpẹtẹ, wọ́n láwọn èèyàn tí ì dé. Ṣe mọ̀ pé bí alájá bá ṣe pajá ẹ̀, bónígbá bá dẹ̀ ṣe pé igbá ẹ̀ ni wọ́n ṣe ń bá pè é. Ẹ jẹ́ ká pera wa léèyàn kán lè pè wá léèyàn. Ìgbéraga kọ́ nìyẹn. Àwa tá a bá jẹ́ èèyàn ń bí, ẹ dákun, ẹ já pàtẹ́wọ́ fún bàbá wa alága òní yìí. Wàláì, àwa èèyàn pọ̀ púpọ̀ ń bí iná o. Ó dídí, ẹ má bínú, ojú àlejò bíi ẹ má jẹun sọ̀kan yòókù ni. Wọ́n lókun kankan tó yẹ kí n fún bàbá wa tí wọ́n jẹ́ alága wa yìí gẹ́gẹ́ bí ẹni àpọ́nlé tí wọ́n jẹ́. Wọ́n ní bí n bá fi sí, wọ́n láwọn ò mọ̀. Èmi lẹ́mi ò mọ̀. Wọ́n ní à, wọ́n ní bàbá, wọ́n ní wọ́n máa ń ṣe nọ́mà fẹ́nibọ́dì tó bá pọ́n wọn lé. Lèmi náà sì wá òpin ẹni àpọ́nlé làwọn náà gbọ́dọ̀ yé bàbá sí i. Bàbá wa tí wọ́n jẹ́ alága Agùnlóyè tí gbogbo bàbá ń lọ́mọ̀, bàbá, mo kí yín sá o, ẹ káàbọ̀ sà. Ẹ rí i pé a tó fi iṣẹ́ ogun rán ni wọ́n. Sọ wa kí bàbá wa pé wọ́n káàbọ̀, the chairman of the occasion. Bákan náà ni a tún pé màmá wa tí wọ́n jẹ́ alágabìnrin, a kì í lọ́ba kó má lọ lórí. Nítorí náà bá pé màmá wa Mrs. Fagbemi. Mrs. Fagbemi, ṣé màmá ti wà ń bí? Mrs. Fagbemi, ok. Bí wọn ò bá tí ì dé bí, a nígbàgbọ́ pé wọ́n á darapọ̀ mọ́ bàbá láìpẹ́. Mrs. Fagbemi, alágabìnrin nìyẹn. Ẹ ṣé o. Ní báyìí, à á bẹ̀rẹ̀ ijó náà ní pẹrẹwu nìyẹn. À á dẹ̀ bẹ̀rẹ̀ báyìí. Máa pe àwọn mẹ́ta àkọ́kọ́ tí ijó wọn máa tẹ̀léra wọn so that a lè mọ bó ṣe ká múra sílẹ̀. 10 10 minutes, ìṣẹ́jú mẹ́wàá mẹ́wàá ni wọ́n ní ká fún ẹnì kọ̀ọ̀kan. Ó wá kù sọ́wọ́ wa láti má jẹ́ kí ó pẹ́. Àwọn mẹ́ta àkọ́kọ́ tí màá pè tí wọ́n á tẹ̀léra wọn bẹ́ẹ̀, Mr and Mrs Àìná, àwọn ni wọ́n á kọ́kọ́ jó dúró. Lẹ́yìn náà, Dr. Bọ̀dé Ọláòṣèbìkan, àwọn ló tún máa kàn. Bó bá ṣe ń lọ bẹ́ẹ̀, a tún máa gbọ́. Àǹtorí náà máa pé olórin wa.
Ẹgbẹ́lẹ́ àní wọ́n ń lò lọ́gbọ̀n máa bá lọ. Ètò yìí bọ́lẹ̀ yìí ìṣòro tá a máa ṣe. Lókè lókè yìí lọ́wọ́ ẹ yóò bá lọ.
lẹ́san. Olúwa má ṣe pa mí tì lọ́jọ́ ìṣòro. Ìṣòro bá dé rọ̀gẹ̀ bí àmà mi. Ìṣòro bá dé rọ̀gẹ̀ bí àmà gbọ̀n. Kò sí ìrànlọ́wọ́ àyàfọ́ Ọlọ́run. Má ṣe pa mí tì rárá lọ́jọ́ ìṣòro mi. Ọmọ làwálì bíṣọ̀bù ilẹ̀ Olúwa má ṣe pa mí tì lọ́jọ́ ìṣòro ṣílọ. Ìṣòro bá dé rọ̀gẹ̀ bí àmà mi. Ìṣòro bá dé rọ̀gẹ̀ bí àmà gbọ̀n. Mo sì ràn lọ́wọ́ àyàfọ́ Ọlọ́run. Má ṣe pa mí tì rárá lọ́jọ́ ìṣòro mi. Bíṣọ̀bù Làwálì mi o, olóríire. Bàbá rẹ̀ bá kú. Ọgọ́lùkù mi kẹ́rù bàrẹ̀dẹ̀ tẹ́nitẹ́ni. Ìdí bá pa láti rí mi. Ajílẹ̀wá. Ìṣòro dédé ọ̀tá lè gbógun ọmọ nífàdé. Ọ̀tá lè gbógun lọ́nà àjò wa. Ìṣòro dédé ọ̀tá lè gbógun. Ọ̀tá lè gbógun lọ́nà àjò wa. Ọmọdé tún lè bẹ̀rẹ̀ lọ́dọ̀ mi sá. Skido! Skido, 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 skido yìí. Ọmọ gbẹ́ni ní ti yẹ olórí ire. Ìjú wa bá sì lẹ́yìn mi, skido, skido yìí. Ọmọdé tún lè lọ mi sẹ́mi ẹ̀kí dáadáa. Àṣírí. Ọmọ gbọ́ngbẹ́ ọ̀dọ̀ mi. Dọ̀dọ̀ mi. Mo ṣe bọ́lá, ìbàdàn ni mo ṣe bá mi sáfì olóore. Ó ṣe ìtọ́jú nígboro Èkó. Ìkẹjà yìí gbàlejò ní aláwísá ẹ̀gbọ́n mi. Ọmọ náà rẹ̀ ẹ gbọ́dọ̀ bọ̀. Bọ́lá mi sáfì sàmsì mọ́ kí ẹ. Ìjú bá láti lẹ́yìn mi. Babátúndé mo kí ẹ gbẹ̀gàmẹ́lẹ́. Búkì wọ́n lé mú kọ́ kí ẹ. Ẹni tó ń fọ́rún sílẹ̀ tó wà sáyé. Láti gbogbo ẹ̀ṣẹ̀ àráyé gbogbo. Orin tó ń ṣe fún wa kò ló ń dára rárá. Ẹni bá mọ rẹ Jésù ló wà wá gíga. Bíṣọ̀bù dà. Ẹni bá mọ rẹ. Ẹni bá mọ rẹ. Ẹni bá mọ rẹ. Pásítọ̀ pásítọ̀. Láì pariwo bàbá kábíyèsí yóò ọba ìyanu. Bàbá kábíyèsí sọ. Bàbá kábíyèsí yóò. Ọ̀rẹ́ lọ sẹ́nu àwọn kan.
MC.
A dúpẹ́ fún bàbá wa Bishop Pastor and Mrs. Lawal tí wọ́n fẹsẹ̀ rajó tán láìpẹ́ yìí. Ijó ẹ̀yẹ ò ní tán lẹ́sẹ̀ wa o. À ń tẹ̀síwájú bí ó ti wù kí ojú ó máa kán wa tó. Àwọn alága wa ò ní bó ṣe gbólóhùn kọ̀ọ̀kan wọ́n ló yẹ kí á gbọ́ lẹ́nu wọn, ṣùgbọ́n a ṣì ń bọ̀ ńbẹ̀, a ṣì ń bọ̀ ńbẹ̀. Ẹ má bínú sà àti mà. Báyìí ẹni tí a ó pè kán máa bọ̀, àwọn ni Dr. Bọ̀dé Ọláòṣèbìkan. Wọ́n jẹ́ ká mọ̀ pé màmá wa àti bàbá wa Bùkọ́lá Àkànbí àwọn náà ti wà ní àárín wa ń bí. Ẹ máa múra sílẹ̀, ṣùgbọ́n báyìí Dr. Bọ̀dé Ọláòṣèbìkan ló kù. Ẹ ṣé o.
Ọlámọ̀ni. Ẹ̀rí kó máa mí o, àyàgọ́ kò mí. Bíbá mi rẹ̀ dọ̀tí, ìdọ̀rẹ́ mi dọ̀sọ̀.